Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ àánú nínú ìgúnwà ọ̀run tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2022. A fẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé àwọn tí Ọlọ́run bá ránṣẹ́ sí, a ti máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣọwọ́ sí wọn kí a tó gbé wọn jáde gẹ́gẹ́ bí fídíò lórí YouTube channel wa. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà nílò àdúrà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ó nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti àbójútó. Orílẹ̀-èdè Nàìjíríà ó nílò àdúrà àti ẹ̀ṣọ́ ààbò tó péye. Ogun ẹlẹ́yàmẹ̀yà àti ogun ẹ̀sìn wọn yóò bẹ̀rẹ̀ sí burú jáì sí. Báyìí ni Olúwa wí. Mo ti sọ tẹ́lẹ̀ nípa ogun ẹlẹ́yàmẹ̀yà àti ogun ẹ̀sìn. Èmi Olúwa ti mẹ́nu bà á wípé ogun ẹlẹ́yàmẹ̀yà àti ogun ẹ̀sìn yóò bẹ̀rẹ̀ sí ní ru láti oṣù kẹrin ọdún 2022. Nígbà tí ó bá fi di oṣù kẹfà ọdún 2022, nígbà náà ni ó tún lágbára sí i. Nígbà tí ó bá fi di oṣù keje ọdún 2022, nígbà náà ni oníkálukú yóò máa sá hílàhílo kiri. Ní oṣù kẹjọ, ọ̀rọ̀ náà yóò wá di wípé ohun tí ó mú ìbẹ̀rù bá àwọn ènìyàn láti lè sin Ọlọ́run. Ní oṣù kẹsàn-án, yóò di ohun tó jẹ́ wípé oníkálukú yóò máa ṣe ìjàǹgbáradì. Nígbà tó bá fi máa di oṣù kẹwàá, yóò di ọ̀rọ̀ wípé bó o bá lè lọ yàgò fún mi lọ́nà, bó o lọ yàgò fún mi. Ní oṣù kọkànlá, yóò di ọ̀rọ̀ wípé ibo ló tún kù tí a lè sá lọ fún ààbò. Ní oṣù kejìlá, yóò di ọ̀rọ̀ wípé bíwájú ò bá ṣe lọ mọ́, ẹ̀yìn á ṣe padà sí i, ní èyí tí ó mú àwọn ènìyàn kó ní kálukú máa padà sílé àti ìlú tí a ti bí wọn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa ní orí èyí tí í ṣe YouTube channel wa. Òun náà ni Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù fún àwọn àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ tí ó tún máa jáde.